Ẹ ṣàfilẹ̀, ẹ ṣàfilẹ̀, ẹ filẹ̀, àti mọ̀ pé òwò sínú wọn.
Out. Out.
Ẹ ṣàfidé sílé ńlẹ̀ ń tiẹ̀ o.
Oya, in. Out. In. Out.
Má fast jù, má fast jù, wọ́n kéré.
Out. Out.
Kò wọlé.
Oya.
Ta ló ń pè mí?
Out. In. Out. Out.
Olówó níbi ẹnu ọ̀nà. Ta ló kí ẹ fi ṣe?
Out. Are we set?
Wá yọ lápò ẹ̀yìn.
Out. In. Oya. Out. In. In.
Orí line.
It's because of Désíré. It's because of
Kò wọlé, kò jáde náà.
They say that it's because of
Wọlé dáadáa kí ọmọ kékeré yẹn wà wájú.
Yeah. Yeah, let's continue. Let's continue. Yeah. Out.
You, why do you not stay?
In. Out. Out.
Désíré, dákun.
In.
Désíré.
Out.
Ìyá rẹ̀ dà?
In. In.
Ebi rẹ̀ wọ́n kò tẹ̀wé jábọ̀ ipò ọkọ̀ lọ́wọ́ náà sábẹ́.
In. No, green, green, green.
Out ẹ pè.
Okay. In. Out. In. Out. Out.
Oh, so.
In. Out. In. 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 Out. In. Out. Out.
How many times?
Out. In. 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 Out. Out.
Oh, he has gone.
Kò tí lọ, kò tí lọ.
Ah, this is like the third time.
Ó ti move, ó ti make.
Yeah, third, it's third.
In.
Oh, it's gone. It's gone.
So ẹni tó win ní.
First, second, third.
Third.